Hallelujah.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Amen.
Amen.
Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run.
Glory be to God in the highest.
Gbogbo ògo ni fún Ọlọ́run wa.
All glory to our God.
Ọlọ́run ọdún tuntun.
God of the new year.
Ọlọ́run ojoojúmọ́.
God of daily.
Ọlọ́run gbogbo ìgbà.
God of every time.
Ẹ ṣeun gan o.
We thank you a lot.
Òní tún lọ́jọ́ 11 oṣù kejì 2026.
Today is 11th February 2026.
Ìwọ náà ní o.
You are the one.
O ti ń bá wa rìnrìn àjò náà.
You have been backing with us with the journey.
Olúwa a bẹ̀ ọ́.
Lord, we beseech you.
Má padà lẹ́yìn wa o.
Do not depart from us.
Gbogbo ẹni tí ò tí mọ̀ ọ́, ṣí wọn lójú, ṣí wọn níyè.
Everyone that have not known you, open their eyes and their understanding for them to know you.
Kí wọ́n lè mọ̀ ọ́. Ẹni tó yẹ kẹ́ni kọ̀ọ̀kan wá bá pàdé.
And who we ought to meet.
Olúwa ṣètò ẹ̀.
Oh Lord, do it.
Kí ọdún yìí kó dùn kó lárinrin.
Let this year be joyful unto us.
Ó tọ́pẹ́ tó ń bọ̀ lọ́jọ́ Sunday yìí.
Ó Tọ́pẹ́ that is coming on Sunday.
Kí Olúwa kó gba ọpẹ́ wa.
God accept our thanksgivings.
Àmín.
Amen.
Mo ń tẹ̀síwájú àkórí wa.
I'm continuing on the theme
Tó pé ẹni tí ó yẹ kí o bá pàdé.
that says who you ought to meet.
Part 2.
Part 2.
Àwọn ọba kejì orí 10 ẹsẹ̀ 15.
2 Kings chapter 10 verse 15.
Àwọn ọba kejì orí 10 ẹsẹ̀ 15.
2 Kings chapter 10 verse 15.
Nígbà tó sì jáde níbẹ̀, ó rí Jehonadabu ọmọ Rékábù ń bọ̀ wá pàdé rẹ̀, ó sì súre fún un. Ó sì fún un pé, ọkàn rẹ á ṣe déédéé bí ọkàn mi ti rí sí ọkàn rẹ. Jehonadabu sì dáhùn wípé, bẹ́ẹ̀ ni, bí bẹ́ẹ̀ ni, ǹjẹ́ fún mi ní ọwọ́ rẹ. Ó sì fún ní ọwọ́ rẹ̀, ó sì fà sọ́dọ̀ rẹ̀ sínú kẹ̀kẹ́.
And when he departed thence, he lighted on Jehonadab, the son of Rechab, coming to meet him, and he saluted him, and said to him, Is thy heart right, as my heart is with thy heart? And Jehonadab answered, It is. If it be, give me thy hand. And he gave him his hand, and took him up to him into the chariot.
Lórúkọ Jésù.
In the name of Jesus, you will meet someone that will bless you.
Ìwọ pàdé ẹni tó máa súre fún ọ. You will meet someone that will salute you.
You will meet someone that will salute you.
Tó á bẹ̀rẹ̀ fún ọ.
That will salute you.
Àmín.
Amen.
Òní lọ́jọ́ 11 oṣù kejì 2026.
Today is 11th day, February 2026.
Sunday tó ń bọ̀ yìí.
This coming Sunday, on the 15th, is our Otokpe.
Ọjọ́ 15. Òun ni ó tọ́pẹ́ wa. Ọpẹ́ ọdún.
And that is our yearly Thanksgiving.
Tá a kò rí ẹ̀ wípé fi ọpẹ́ gbé orúkọ rẹ̀ ga.
That the team says, magnify his name with thanksgiving.
his name. So Apostle Kẹ́hìndé Àìná ni oníwàásù.
Apostle Dr. Kehinde Aina is our preacher.
Ayọ̀bámi Ògúnjọbí ọmọ aláṣẹ
Ayobami Ogunjobi Omalashe
àti Esther Olúwanífiṣe.
and Esther Oluwaniunfishe.
Àwọn ni olórin ọjọ́ náà.
They are our gospel artists.
Àti ìfisípò ìyẹn ẹgbẹ́ àwọn akọrin.
And ordination of our matron,
Mrs. Olúwatósìn Lépẹ̀dé.
Mrs. Oluwatosin Lipede.
Olúwa yóò gba gbogbo ògo.
God will take all glory.
Ẹni tí ẹ kó bá pàdé part 2.
Whom you ought to meet, part 2.
Ọwọ́ kan máa jáde sí ọ.
A hand will come out to you.
Ó máa fà ọ sókè.
It will take you higher.
Ìṣẹ̀lẹ̀ ayọ̀ máa ṣẹlẹ̀ nínú ayé rẹ.
There will be happening of joy in your life.
A máa gbé ọ sórí ẹṣin.
You shall be elevated on us.
Ìwọ máa ṣe kòǹgẹ́ ire.
You will meet, it will be a coincidence of joy.
Ìwọ máa bá àánú pàdé.
You will meet with mercy.
Ìwọ kò ní ṣìrìnrìn.
You will not walk amiss.
Ní orúkọ Jésù.
In the name of Jesus.
Jíjáde rẹ.
Your going out, you will not meet evil.
Ìwọ kò ní kàgbákò. Ìwọ kò ní ṣe kòǹgẹ́ aburú.
You will not meet evil on your way.
Ìwọ kò ní ṣe kòǹgẹ́ ibi.
You will not meet deadly things on the way.
Ìwọ kò ní bọ́ sí ọwọ́ apani.
You will not meet the kidnappers.
Ní orúkọ Jésù.
In the name of Jesus.
Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun yóò máa darí rẹ.
The Lord God of hosts will be directing you.
Yóò máa ṣamọ̀nà rẹ.
Will be leading you.
Olúwa àwọn ọmọ ogun yóò máa ṣáájú rẹ.
The Lord of hosts will be going before you.
Àní Olúwa àwọn olúwa yóò máa tọ́ ọ nínú gbogbo ìrìn rẹ.
The Lord of Lords will be leading you in all your journey.
Ní orúkọ Jésù.
In the name of Jesus.
Ìwàásù yìí ń tọ̀ ẹ́ wá.
This message is coming to you for you to know, for you to understand that there is someone that God has sent to you in the journey of your destiny that you ought to meet,
Kí o lè mọ̀. Kí ó lè yé ọ pé ẹnìkan ń bẹ tí Ọlọ́run ti rán sí ọ nínú ìrìn àjò àyànmọ́ rẹ tí ó yẹ kó o bá pàdé kí o lè rí ọjà àyànmọ́ náà,
so that you can transact with the market of destiny, so that you can fulfill your destiny,
kí o lè mú àyànmọ́ ṣẹ, kí ògo tí o gbé wá sílé ayé lè di mímọ̀.
so that the glory you brought to this world will manifest.
Kò sí ẹni tí ó kí kò sí ẹni tí ó mọ̀ wípé
There is no one that knows that
Samuel ọmọ Kíṣì, ará Benjamini, pé òróró ọba ń bẹ lórí rẹ̀.
Samuel, the son of Kish, the Benjamite, that he has the kingly anointing on him.
Kò sẹ́ni tó mọ̀ pé ọba ni.
No one knows that he was a king.
Kò sẹ́ni tó mọ̀ pé àti ọ̀run wá ni ó ti gbé orí adé rẹ̀ wá.
No one knows that he brought that kingship head from heaven.
Àfi ọjọ́ tí ó pàdé wòlíì Samuel.
But until the day he met Samuel the prophet,
Nígbà tó gbọ́ ìpinnu àti ètò Ọlọ́run fún ayé rẹ̀.
when he heard the opinion of God for his life from the mouth of the prophet that
Láti ẹnu wòlíì wípé Samuel kìíní orí 9 ẹsẹ̀ 20.
1 Samuel 9 verse 20.
Samuel kìíní orí 9 ẹsẹ̀ 20.
1 Samuel 9 verse 20.
Ó ní síta ni gbogbo ìfẹ́ Ísírẹ́lì wà, kì í ṣe sí ọ àti sílé bàbá rẹ. Bíbélì pé kí èmi kó lè fi ọ̀rọ̀ Ọlọ́run hàn ọ́.
And unto whom is all the desire of Israel? Is it not on thee and on all thy father's house?
Ẹ bá mi ka Samuel kìíní orí 10 ẹsẹ̀ 1.
1 Samuel chapter 10 verse 1.
Samuel sì mú ìgò òróró, ó sì tú sí i lórí, ó sì fi ẹnu kò ó ní ẹnu, ó sì wí pé, kò ṣe pé nítorí tí Olúwa ti fi òróró yàn án ní olórí ìní rẹ̀.
Ìgò òróró. tú sí lórí. Hallelujah.
Then Samuel took vial of oil, poured it upon his head, and kissed him, and said, Is it not because the Lord has anointed thee to be captain over his inheritance?
Ọlọ́run mú ìlérí ṣẹ.
God fulfilled his covenant.
Lẹ́yìn tí Sọ́ọ̀lù ọmọ Kíṣì ti bá ẹni tí yẹ kó bá pàdé pàdé.
After Saul the son of Kish met whom he ought to meet.
Sọ́ọ̀lù ọmọ Kíṣì jẹ́ ọba àkọ́kọ́ nílẹ̀ Ísírẹ́lì.
Saul the son of Kish, he was the first king in the land of Israel.
Tá bá wo ìwé Sámúẹ́lì kìíní orí 11
If you look at 1 Samuel chapter 11, verse 14 and 15.
ẹsẹ̀ 14 àti 15. Ṣùgbọ́n ẹsẹ̀ 15 yẹn ni kó bá mi kà.
But let's read verse 15.
Gbogbo ènìyàn náà sì lọ sí Gígálì.
Bẹ́ẹ̀ni.
Níbẹ̀ ni wọ́n gbé fi Sọ́ọ̀lù jọba níwájú Olúwa ní Gígálì.
One.
Níbẹ̀ ni wọ́n gbé rú ẹbọ ìrẹ́pọ̀ níwájú Olúwa.
Two.
Níbẹ̀ ni Sọ́ọ̀lù àti gbogbo àwọn ọkùnrin Ísírẹ́lì sì yọ ayọ̀ ńláńláńlá.
Sì yọ̀ ayọ̀ ńláńlá.
And all the people went to Gilgal, and there they made Saul king before the Lord in Gilgal. And there they sacrificed sacrifices of peace offerings before the Lord. And there Saul and all the men of Israel rejoiced greatly.
Ó gbọ́, ó ní níbẹ̀ wọ́n fi Sọ́ọ̀lù jọba níwájú Olúwa.
And there they made King Saul before the Lord.
Níbẹ̀ wọ́n gbérú ẹbọ ìrẹ́pọ̀ níwájú Olúwa.
There they sacrificed peace offering.
Níbẹ̀ ni wọ́n ní gbogbo àwọn ọkùnrin Ísírẹ́lì sì yọ ayọ̀ ńláńlá.
And there all the men of Israel rejoiced greatly.
Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni ní ọjọ́ Sunday yìí.
Likewise, this Sunday,
Níbẹ̀ ní ẹ nínú ó tọ́pẹ́ yẹn la máa ti fi obìnrin tápẹ̀lì tó sì lípẹ̀dé sí ipò ìyá ẹgbẹ́ àwọn akọrin.
This Sunday we are going to install, we are going to ordain Mrs. Tosin Lipede as matron of the choir.
Níbẹ̀ ló máa gbé rú ẹbọ ẹpẹ́ níwájú Olúwa.
There you are going to sacrifice sacrifices to the Lord.
Níbẹ̀ ní gbogbo ìjọ àtòun náà gbogbo àwọn ẹbí rẹ̀ máa bá yọ ayọ̀ ńlá níwájú Olúwa.
There all the church and all our family will celebrate and give thanks to God.
Wo tí o bá ti bá ẹni tó yẹ kí o bá pàdé.
Behold, If you meet whom you ought to meet in life,
Wo ìbápàdé máa bí ìyanu.
whom that meeting or that contact will be a miracle.
Gbọ́ mi dáadáa o. Tí o bá ti bá ẹni tó yẹ kí o bá pàdé pàdé.
Listen to me carefully. If you meet whom you ought to meet in life, firstly, it will give birth to miracle.
Èkíní, ó máa bí ìyanu. Ó máa bí ẹ̀rí.
It will give birth to testimony.
Ó máa bí ayọ̀ àti ògo titun.
It will give birth to joy and new glory.
Hallelujah.
Hallelujah.
Wo ìbá má ṣe wòlíì Nátánì.
Behold, had it been not of the prophet of Nathan,
Solomon ọba ọmọ Dáfídì ìbá má jọba.
Solomon, the son of David, would not have become king.
Nítorí Adonija ọmọ Ágádì ti gbé ara rẹ̀ ga
Because Adonijah, the son of Haggith, has elevated himself that he will be the king.
pé òun yóò jọba. Nítorí náà ó bá Joabu àti Abiatari àlùfáà gbèrò
Because of that, he planned with Joab and Abiathar the priest as they will install him as the king.
bí wọ́n ti ṣe máa fi òun jọba. Ṣùgbọ́n Nátánì wòlíì tọ̀ ọba Dáfídì lọ wípé iná ọba kìíní 124.
But Nathan the prophet went to King David that 1 King 124.
Àwọn ọba kìíní 124.
1 King 124.
Nátánì sì wípé olúwa mi ọba, ìwọ ha wípé Adóníjà ni yóò jọba lẹ́yìn mi àti pé òun yóò jókòó lórí ìtẹ́ mi bí?
And Nathan said, My Lord, King, have you said that is Adonijah that will be king instead of you?
Ọ̀rọ̀ tí wòlíì Nátánì sọ
The statement that Prophet Nathan said
ló mú kí ọba pàṣẹ pé kí wọ́n pe àlùfáà Sádókù àti Bẹ́náyà wá.
made David to command that bring Zadok and Benaiah,
Kí wọ́n fi òróró yan Solomon ní ọba lórí ilẹ̀ Ísírẹ́lì.
and they should anoint Solomon as the king over Israel.
Àdúrà mi rèé fún ọ.
This is my prayer unto you.
Ènìyàn bíi Nátánì kí Olúwa gbèrèdè fún ọ
Someone like Nathan, the Lord will arise that person unto you in the name of Jesus.
ní orúkọ Jésù. Olúwa máa gbé olóore kan dìde nítorí ọ̀rọ̀ rẹ kí o lè jọba, kí o lè ṣe rere, àti kí o lè dé àyè rere, àní kí o lè dé àyè ńlá ní orúkọ Jésù.
The Lord will make a helper to arise for you because of you, so that you can become king, so that you can prosper, and so that I can get to that kingly places, so that I can get to that high position in the name of Jesus.
Níbikíbi tí àwọn ọmọ rẹ bá dé, wọ́n á Pàdé àwọn ènìyàn onínú ire.
Wherever your children get to, They will meet people that they are cheerful givers.
Àwọn ọmọ rẹ á pàdé aláàánú ní orúkọ Jésù.
Your children will meet merciful people in the name of Jesus.
Wo ẹni tó bá bá pàdé, tí o bá ń bá rìn, tàbí tí o bá ń bá ṣe ọ̀rẹ́,
Behold, the person you will meet that you are working with, or you are friends together, is very important in your life.
ó ṣe pàtàkì nínú ayé rẹ o. Wo gbogbo ènìyàn tó bá ti rí ni o máa ń bá ṣe ọ̀rẹ́, ló fi ń ṣe ọ̀rẹ́.
Behold, anyone you see, you make friends with them.
Rárá, ilé ayé ò rí bẹ́ẹ̀.
It's not so. Life is not like that.
Wo, ó kì í ṣọmọ burúkú.
Behold, you are not a bad person.
Ó kì í ṣọmọ kọ́mọ.
You are not a bad fellow.
Nítorí ilé rere ló ti jáde wá.
Because you came from a good house.
Ṣùgbọ́n ẹni tí kò yẹ kó o bá pàdé tí o bá pàdé,
But the person you ought not to meet that you meet, the person spoil your life.
òun ló bà ayé rẹ jẹ́. Àní ẹni tí o bá rìn ìrìn àjò pọ̀ ló bà ìrìn àjò rẹ jẹ́.
The person that you journey with, the person truncates your life.
Bíbélì wípé Kọ́ríńtì kìíní orí 15 ẹsẹ̀ 27.
The Bible says, 1 Corinthians 15:33.
Kọ́ríńtì kìíní orí 15 ẹsẹ̀ 27.
1 Corinthians 15:33.
Ó ní ká má tàn yín jẹ.
Said, do not be deceived.
Ẹgbẹ́ búburú ba ìwà rere jẹ́.
Evil communication corrupts good manner.
Ní ti ìwọ, má pé ìwọ ọ̀dọ́, àgbọ́ ọ̀rọ̀ mi dáadáa.
Concerning you, the youth, listen to this word.
Ní ti ìwọ tí wọ́n ti kọ́ nílé ire
Concerning you, that you have been taught in a good house
àti nínú ọ̀rọ̀ Ọlọ́run, Kò yẹ kí o bá bínú ẹni
and in the word of God. You shouldn't meet with angry man or furious man, envious man,
tàbí onínú fùfù, onílara, àtẹni tí kò fẹ́ ọ fẹ́ ire.
and someone that doesn't love you doing good.
Kò yẹ kí o bá pàdé.
You shouldn't meet with the person.
Kò yẹ kí o bá rìn.
You shouldn't work with the person.
Kò yẹ kí o bá ṣe ọ̀rẹ́.
You shouldn't make friendship with the person.
Kò yẹ kí o bá gbé pọ̀.
You shouldn't stay with the person
Kí o má bàa ba ìwà rẹ jẹ́.
so that the person will not spoil your character.
Àti kí o má bàa ba ìrìn àjò ẹ̀mí àti àṣepọ̀ ìwà tọ́lọ́run jẹ́.
So that the person will not spoil your spiritual life and your working with God, your fellowship with God.
Fellowship with God. Gbọ́ ọ̀rọ̀ Bíbélì tí ó wí pé Òwe 22 ẹsẹ̀ 24 and 25.
Listen to the word of God that says, Proverbs 22, 24 and 25.
Òwe 22 ẹsẹ̀ 24 and 25.
Proverbs 22, verse 24 and 25.
Yes.
Má ṣe bá oníbínú ènìyàn ṣe ọ̀rẹ́.
Ó gbọ́, ìkìlọ̀ ni o.
That is a warning.
Ẹ tún mú mà.
Má ṣe bá oníbínú ènìyàn ṣe ọ̀rẹ́.
Olúwa ló ń kì ọ́ nílọ̀ pé má ṣe bá oníbínú ènìyàn ṣọ̀rẹ́.
God is warning you, make no friendship with an angry God.
Ọlọ́run ló sọ bẹ́ẹ̀.
God was saying that.
Ó yá, kí ló tún kù?
Má sì ṣe bá ọkùnrin onínúfùfù rìn.
Má ṣe bá ọkùnrin àti obìnrin onífùfù, má bá rìn.
Do not walk with a furious man or woman.
Nítorí kí ni Bíbélì ṣe sọ bẹ́ẹ̀?
Why?
Kí ìwọ kí ó má bàa kọ́ ìwà rẹ̀, ìwọ á sì gba ìkẹkùn fún ara rẹ̀.
Ẹ̀ka.
Lest thou learn his ways and get a snare to thy soul.
Olúwa ní kó má bá rìn, kó má bàa kọ́ ìwà rẹ̀.
God said you should not walk with the person that will not learn their ways.
Wọ́n á gbọ́ ohun tó máa ṣẹlẹ̀. Ó ní ìwọ á sì gba ìkẹ́kùn fún ara rẹ̀.
And you will get a snare to thy soul.
Kí ni àwọn ìwà oníbínú
What are the characters of a furious or angry man?
àti onífùfù ènìyàn?
An angry, furious.
Nọ́mbà àkọ́kọ́, wọ́n á máa jà. Oníjà ni wọ́n.
Firstly, they are fighters.
Wọ́n á máa yára bà nǹkan rere jẹ́.
Secondly, they spoil good things quickly.
Wọ́n á máa pa ènìyàn lára.
Thirdly, they harm people.
Tàbí kí wọ́n gbé ènìyàn tàbí kí wọ́n gbé ènìyàn àbí kí wọ́n gbẹ̀mí ènìyàn.
Or they should kill someone, murder.
Number four, wọ́n kì í ronú kí wọ́n tó ṣe nǹkan.
Number four, they don't think why they act.
Wọ́n kì í ní àṣírí.
They don't have secrets.
Torí bí wọ́n ti ń bínú fúnfúnfún láti sọ gba àṣírí jáde.
Because as they are furious, they will expose secrets.
Number six, àṣetinú ẹni ni wọ́n.
Number six, they do what they have in their hearts.
Wọ́n kì í kọ́ ohun tó lè ṣẹ, wọ́n kì í kọ́ ohun tó lè ṣẹlẹ̀.
They don't mind what will happen.
Whatever may happen.
They don't mind.
Irú ẹ̀dá tí wọ́n jẹ́ nìyẹn.
They are such fellow.
Gbọ́ ohun tí Bíbélì pé àwọn oníbínú.
Listen to what Bible says to the angry people.
Nínú ìwé Oníwàásù orí 7 ẹsẹ̀ 9.
Ecclesiastes 7 verse 9.
7, 9. Má ṣe yára ní ọkàn rẹ láti bínú, nítorí pé ìbínú sinmi lára aṣiwèrè. Láyà aṣiwèrè.
Be not hasty in thy spirit to be angry, for anger rested in the bosom of fools.
Ta ni aṣiwèrè?
Who are the fool one?
Ẹni tí kò gbọ́n.
Fool one is unwise person that doesn't have understanding.
Tí kò lóye. Òpè ènìyàn.
They are fool.
Òun ní Bíbélì pè ní aṣiwèrè.
Bible call them fools.
Wò ó.
Behold,
Ọmọkùnrin kan bá ọmọkùnrin ẹgbẹ́ rẹ̀ pàdé nílùú Germany.
a young man met another young man in Germany where they were doing asylum.
Níbi tí wọ́n ti ń ṣe asylum. Wọ́n ti wà níbẹ̀ fún ọdún 10.
They were there for 10 years and they were looking for resident permits.
Tí wọ́n ń wá ìlú ìgbèlú. Bẹ́ẹ̀ ni àdúrà ọkùnrin yìí gbà.
And God answered his prayers.
Wọ́n fún ní ìwé.
He was given resident permits.
Nígbà tí ìwé rẹ̀ ti bọ́ sí tán,
After he had the papers, they were celebrating it.
wọ́n ṣe àjọyọ̀ pẹ̀lú àwọn ọ̀rẹ́ wọn.
He celebrated with his friend and they were joyful.
Inú gbogbo wọn dùn. Ọmọkùnrin tí ó ní ìwé ìgbèlú
And this man that had resident permit,
wípé òun fẹ́ wá sí Nàìjíríà.
he said he wanted to come to Nigeria.
Bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ burúkú wí fún pé Ó máa bá mi gba cream tí mo fi ń para bọ̀ láti Nàìjíríà
And this Evil friend told him that when you are coming back, you are going to bring cream that I use in Nigeria from my parents, because he do bleach.
ní ọ̀dọ̀ àwọn òbí mi torí bórabóra ni. Nígbà tí ọ̀rẹ́ rẹ̀ dé Nàìjíríà, ilé àwọn ọ̀rẹ́ ló kọ́kọ́ gbà lọ tí ó lọ bá gba cream náà tí wọ́n package ẹ̀.
When his friend got to Nigeria, he went to his friend's house directly and he collected the cream and they packaged the cream.
Nígbà tó ṣe tán tó fẹ́ padà sí Germany, ó di gbogbo ẹrù rẹ̀, ó dé sílùú Germany.
And when he finished, when he wanted to go back to Germany, he packaged all his luggages and he got to Germany.
Nígbà tí wọ́n ń tú ẹrù rẹ̀, bẹ́ẹ̀ ni wọ́n rí àmì kan nínú ẹrù rẹ̀ tí wọ́n bí léèrè wípé ta ló fi ẹrù yìí rán ọ?
When they were looking at his luggages and they saw a particular sign in his luggage, and they were asking him, who sent you with these luggages?
Ó ní kò sí.
He said, no one.
Wọ́n tún bí léèrè wípé ta ló bá ọ di ẹrù rẹ?
They asked him again, who packaged all these luggages?
Ó ní èmi fúnra mi ni mo di ẹrù mi.
He said, I did it by myself.
Nígbà tí wọ́n tú ẹrù rẹ̀, wọ́n bá ògùn olóró nínú rẹ̀.
And when they opened all his luggages and they met hard drugs in his load.
Hard drugs, hard drugs. Ó wá jẹ́ ẹrù tí àwọn ẹbí ọ̀rẹ́ rẹ̀ gbé fún pé kó gbé fún ọmọ wọn.
And it was that package that the family of his friend gave to him that I should give to his friend.
Nígbà náà ni ó wá wí pé wọ́n fi ẹrù rán òun ni.
And when later he said, I was sent with this particular load, but it was late.
Ṣùgbọ́n kò bá mọ́. Ó di èrò ẹ̀wọ̀n.
He was taken to prison, and his friend did that, and his friend implicated him.
Ọ̀rẹ́ rẹ̀ yìí ṣe yìí, ọ̀rẹ́ yìí kó bá. Nítorí inú rẹ̀ kò dùn pé ó ríwèé ìlú gbà ṣáájú òun.
Because his friend was not happy that was given resident permit before him,
Pé ó tún fi òun sílẹ̀ sínú asylum yẹn.
that he left him in that asylum.
Mo gbàdúrà fún ọ.
I'm praying for you.
Gbogbo ẹni tó máa kó bá ọ, tó máa ṣì ọ́ ní ọ̀nà, ó ní bá pàdé.
Anyone that will implicate you, anyone that will make you to go out, you will not meet with the person.
Ẹni tó máa ba ayé rẹ jẹ́, ẹni tó máa dẹrù ògo rẹ nù, ó ní ṣàgbákò wọn lórúkọ Jésù.
That person that will ruin your life. That person that will make you to take away your, you will not meet them in life in Jesus' name.
Ìwọ àti ọ̀rẹ́ búburú, àwọn ọ̀rẹ́ aṣekúpani, kí ẹ̀mí mímọ́ pín yín níyà láì síjà ní orúkọ Jésù.
You and evil friend, those traitor, God will separate you without fighting in the name of Jesus.
Àní ìwọ ẹni rere ni ó máa bá pàdé.
And you will meet with good people.
Ìwọ àní aláàánú lójú ni ó máa bá pàdé.
You will meet with merciful people.
Àní ìwọ ẹni tí ó máa fi ọ̀nà hàn ọ́ ni ó máa bá pàdé.
I'm talking about you. You will meet with those that will show you the way in the name of Jesus.
Ní orúkọ Jésù. Àmín. Nínú ìwé ìhìnrere ti Lúùkù orí 7 ẹsẹ̀ 11 to 16.
Amen. And in the Gospel of St. Luke 7, 11 to 16,
11 to 16. Níbẹ̀ ni a ti rí obìnrin opó kan tí ọmọ rẹ̀ kan ṣoṣo kú,
there we saw a widow that she lost her only son, and they wanted to bury her.
tí wọ́n fẹ́ lọ sin. Bí ó ti kù díẹ̀ kí wọ́n dé burial ground.
As they about to get to the burial ground,
Ní obìnrin oníbànújẹ́ yìí pàdé Jésù Kristi.
and this sorrowful woman met Jesus.
Akiriṣore tí Jésù Kristi wí fún pé má sọkún mọ́.
She met with, I just told her that do not cry again.
Èmi náà ń sọ fún wọn náà, má sọkún mọ́.
I'm telling you now, cry no more.
Ọ̀rọ̀ ìtùnú ló ń jáde sí ọ yìí.
This is a work of comfort going to you.
Nu omijé rẹ nù.
Take away your tears.
Ó tún sọkún mọ́ lórúkọ Jésù.
You will not weep again.
Jésù dá ẹni tí ó rú pósí dúró.
Jesus stopped the person that were carrying the coffin.
Kọfí. Ó sì fọwọ́ tó àga pósí náà.
And Jesus touched the coffin and said, you young man, I'm saying to you, rise.
Ó sì wí pé ọ̀dọ́mọkùnrin, mo wí fún ọ, dìde. Hallelujah. Bí ó ti dìde, ó fa àlàyé ọmọ fún ìyá rẹ̀.
Hallelujah. And he rose. Jesus gave the mother the man that is alive.
God, Jesus Christ hand over the living child to her mother. Obìnrin yìí padà sí ilé rẹ̀ pẹ̀lú ayọ̀.
And the woman returned to her house with joy.
Nítorí ẹni tó bá pàdé, ẹni tórúkọ rẹ̀ ń jẹ́ Jésù Kristi, olùgbàlà àti aláàánú akiriṣore.
Because of whom she met, the person named Jesus Christ, the Savior and the merciful and the one going about doing good.
Wò ó, tí o bá lè bá Jésù pàdé, ọ̀rọ̀ rẹ̀ dayọ̀, ìbànújẹ́ rẹ̀ á di ẹ̀rín, ẹkún rẹ̀ á di ẹ̀rín, yẹ̀yẹ́ rẹ̀ á di ayẹyẹ, ẹ̀gàn rẹ̀ á di ògo ní orúkọ Jésù.
Behold, if you can meet with Jesus, your matter is settled. Your sorrow will turn to laughter. Your weeping will turn to laughter. And your mockery will turn to joy. And your reproach will turn to glory in the name of Jesus.
Gbọ́ ẹ̀rí ìyanu yìí.
Listen to this testimony.
Ọmọbìnrin Mùsùlùmí kan tó wà ní school, tó ń kọ́ ẹ̀kọ́ dókítà,
A young lady, Muslim, that she was in school, and she was into a medicine.
medical student.
She was a medical student.
Ọmọbìnrin yìí ṣe exam ní ẹ̀mẹ́ta,
This lady did exam thrice.
ńṣe ló ń fìdí rẹmi.
She failed.
This is my prayer for you.
Àdúrà mi rèé fún ọ.
You will not fail anymore.
O ò ní kùnà mọ́ lórúkọ Jésù.
In your exam, in anything you will be doing, you will not fail anymore.
Nínú ìdánwò rẹ, nínú ohun gbogbo tí wàá máa ṣe, o ò ní kùnà.
You will be succeeding.
Wàá máa ṣe àṣeyọrí.
Àmín.
Àmín.
Bẹ́ẹ̀ ni ó ṣe alábàápàdé Kírísítẹ́nì kan tí ó wí pé kí ó lọ sí church kan.
She met with a Christian that told her that go to church.
Obìnrin student doctor yìí wí pé Muslim ni mí.
This student doctor said, I am a Muslim.
Ó wí fún pé Jésù á bá ọ pàdé.
And he replied, Jesus will meet with you.
Nítòótọ́, ọmọbìnrin student doctor yìí lọ sí church.
Truly, this student doctor went to church.
Wọ́n fi Jésù hàn, ó gba Jésù, ó ṣe deliverance.
And she was introduced to Jesus. She accepted Jesus. And she did deliverance.
Níbi tó ti ń gbà àwẹ̀ ní ọjọ́ kìíní, ìyẹn ọjọ́ kìíní deliverance.
As she was fasting the first day, that is the first day of deliverance.
Ní ọjọ́ kejì àwẹ̀, nígbà tó di ọjọ́ kẹta àwẹ̀ náà ni ó láàlá tó rí ara rẹ̀ ní classroom, tí ó rí ẹnìkan tó dúró níwájú,
The second day of fasting, the third day of fasting, she had a dream. She saw herself in a classroom.
She saw someone standing before her, the blackboard, that are picking a chalk and writing question and answer
níbi blackboard tí ó mú chọ́ọ̀kì tí ó ń kọ àwọn ìbéèrè àti ìdáhùn sí ojú blackboard.
on the blackboard.
Ọmọbìnrin student doctor yìí ó wò rárá, kò sí ẹni òmíràn bí akẹ́kọ̀ọ́ nínú class room
And this student doctor, she looked here and there. There is no other student in the classroom other than her and the one wearing white, writing questions and answers on the blackboard.
tí òun nìkan àti ẹni tí ó wọ aṣọ funfun tí ó ń kọ ìbéèrè àti ìdáhùn sí ara ìgànná. Ẹni tó wọ aṣọ funfun kọ ìbéèrè dáhùn, ìbéèrè àti ìdáhùn mẹ́rin
The man wearing white garments writes the four questions and answers on the blackboard.
sí ojú board. Bẹ́ẹ̀ ni ọmọbìnrin student doctor yìí tají.
And this lady, student doctor, woke up.
Ọ̀sẹ̀ tó tẹ̀lé ní exam wọn.
The following week was the exam.
Ó dé exam hall.
She got to the exam hall.
Wọ́n fún ní question paper.
She was given question paper.
Ó rí tí wọ́n kọ síbẹ̀ pé dáhùn ìbéèrè mẹ́rin nínú méje.
They wrote in the question paper, answer four questions out of seven.
Láàrin wákàtí kan, ó parí.
Under 3 hours, she finished.
Nígbà tí èsì máa jáde, ó jáde pẹ̀lú distinction.
And when the result comes out, she came out with distinction.
Ọmọbìnrin student doctor yìí, ó ṣe oríire, ó ṣe àṣeyege, ó ṣe àṣeyọrí nítorí ó bá Jésù Kristi pàdé.
And this young lady student doctor, she succeeded. She triumphed. She triumphed because she met with Jesus Christ.
Ìwọ tí ò tí ì mọ Jésù Kristi, bí o ti ń gbóhùn mi, máa wí tẹ̀lé mi pé Jésù, mo dúpẹ́ pé mo gbóhùn rẹ, pé mo rí ara mi bí ẹlẹ́ṣẹ̀,
You that have not met with Jesus, as you are listening to my voice, say after me, Jesus, I appreciate that I listen to your voice, that I saw myself as a sinner, and I confess my sin, that you are my Lord and my Savior.
mo sì jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ mi pé ìwọ lolúwa mi àtolùgbàlà mi. Tí ó bá ti di ní ọ̀la tàbí ọjọ́ Sunday, ẹ máa darí rẹ sí church kan kí o lọ fi ara rẹ hàn fún olùṣọ́àgùtàn pò ìṣẹ̀gbà Jésù kí o lè máa dàgbà nínú ìgbàgbọ́.
Tomorrow or on Sunday, Holy Spirit will lead you to one particular church. Go and show yourself to a pastor that you just got converted and be growing in faith.
Ní orúkọ ọlá Jésù, gbogbo ẹ̀yin tí ẹ ti kùnà rí, o ò tún ní kùnà mọ́.
In the mighty name of Jesus. Everyone that you failed before, you will fail no more.
Wàá bẹ̀rẹ̀ sí ṣàṣeyege.
You will be succeeding.
Jésù á máa kọ́ ẹ fúnra rẹ̀.
Jesus will be teaching himself.
Bẹ́ẹ̀ ló máa rí.
So shall it be.
Marriage rẹ ò ní fail.
Your marriage will not fail.
Iṣẹ́ rẹ ò ní fail.
Your business will not fail.
Ẹ̀kọ́ rẹ ò ní fail.
Your education will not fail.
Ìdáwọ́lé rẹ gbogbo kò ní fail.
All your endeavors will not fail.
Bẹ́ẹ̀ ló máa rí.
So shall it be.
Àmín.
Amen.
Bàbá, mo jíṣẹ́ tó rán mi.
Father, I've delivered the message you sent me.
Ìwọ lọ bá olóore àyànmọ́ pàdé o.
You go and meet with destiny helper.
Lọ bá ẹni tó máa fi ọ̀nà hàn ọ́ pàdé ní orúkọ Jésù.
Go and meet with someone that will show you the way in the name of Jesus.
Ó wà ní pàdé ikú o.
You will not meet with death.
Ó ní pàdé jàmbá.
You will not meet with accidents.
Ó ní pàdé ibi.
You will not meet with evil.
Àmín.
Amen.
Bàbá, mo jíṣẹ́ tó rán mi o.
Father, I deliver your message.
Gbogbo etí tó gbọ́, fún ọ ní oore ọ̀fẹ́ láti mọ̀ ọ́, kó o dẹ̀ darí ìrìn ẹsẹ̀ wọn láti bẹ́ẹ̀ ni tó yẹ kó bá pàdé pàdé,
All those that listen to it, give them grace to know you and order their steps for them to meet the person who they ought to meet, so that we not come to this world in vain.
kó má bàa wáyé asán. Olúwa, ẹ ṣe èyí fún mi.
Oh Lord, do this unto me.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbọ́rọ̀ yìí, ẹ pè mí kí n gbàdúrà fún yín, kí n sì kánsẹ́lì rẹ.
You that listen to this message, call me. Let me pray for you and let me counsel you.
Ní orúkọ Jésù yóò dára fún ọ.
In the name of Jesus, shall be well with you.
Ní ọ̀sẹ̀ tó ń bọ̀, a ó tún pàdé ní agbára Ọlọ́run.
Next week, we shall meet again by the power of God.
Àmín. Orúkọ mi ní Olùṣọ́àgùtàn Táíwò Ráfìlà Adégbóyèga JP ti ìjọ Restoration Bible Church Ìsàlẹ̀ Ìgbèyìn.
Amen. My names are Pastor Taiwo Raphael Adegboyega, JP of Resurrection Bible Church, Isalegbeyin.
Lọ́kàjọ mọ́ra kémi náà lè mọ̀ ẹ́ dáadáa.
I want to know you. I want you to know you intimately.
Yóò dára fún ọ.
It shall be well with you.
Mo dẹ̀ fẹ́ kó ran program yìí lọ́wọ́.
And I want you to support this program.
Kò sóhun tó fi ràn wá lọ́wọ́ tó kéré.
There is nothing that you give that is little, and God will bless you.
Olúwa sì bùkún fún ọ. Jẹ́ tí kò gbọ́ account number yìí.
Listen to the account number 10 17 44 20 18, Zenith Bank. 10 17 44 20 18, Zenith Bank, Resurrection Bible Church on here. If it is offering, you can give unto the Lord through this account, and God will bless you.
Ọlọ́run yóò bùkún fún ọ. Àlàáfíà.
Peace unto you.